Ẹ wọ́n ní power bank
Kò tí ì yé èmi wọn báyìí o. Power bank lẹ́ fi ń lo kinní báyìí.
Bọ̀ èyí ṣe ń dẹ́ máa ń dà síbẹ̀ yìí nǹkan.
Number one, wọ́n ti ṣe wọ́n lọ́ máa fẹ́ torí fún àwọn àmì rẹ̀.
Fáwọn àánú ẹ̀ báyìí.
Ok, power bank yẹn ló máa ó ti ní engine nínú báyìí. Ok, power bank yẹn ló ń boost ẹ̀.
Ó ní ihò méjì kan, ó lè máa fi ojú yẹn sí ojú tó kẹ̀. Ẹ máa fi sí òkè yẹn kejì, ẹ máa fi sọ̀rọ̀ lórí.
Èmi ti rò pé wọ́n ń charge power bank inú ẹ̀ ni.
Ok, tẹ́ bá ti fi ṣe sí.
Ẹ máa fi power bank, ẹ máa charge power bank pẹ̀lú náà. Ẹ máa plug power bank pẹ̀lú kinní ilé.
Fọwọ́ yìí.
Mo tó ti sórí nǹkan o.
Yóò wá pay.
Àyín sọ ló máa pè é tó máa wọ́n.
10 àpò kan 500.
Ìyẹn máa bu èèyàn lè rí nǹkan lọ́fẹ̀ẹ́.
Ẹ lè sún.
Ọmọ ibi sílẹ̀.
Ẹ tó lè yẹ tó wọ̀ sún lójú ọmọ ṣe báyìí. Tẹ́ bá sùn yóò mọ̀ kú.
Ó máa ń jẹ́ kí kinní ẹ̀ wà òkè. Ọmọ ibi tó lè tún lọ ilé máa tún better ju gáàsì lọ. Ṣebí kí n ti charge power bank mi fún.
Ó ní.